Mi gbogbo etí tó ń gbọ́ mi, mo kí yín káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ láti Kí La Rí Gbọ́. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dandan ni mo bá yín lé ní? Báwo làdúgbò yín ṣẹ̀ṣẹ̀ ń lọ? Ṣé gbogbo ẹ̀ ń lọ déédéé? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tí a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbègbè wa. Báwo ló ṣe ń lọ ládùúgbò yín náà mú? Báwo ló ṣe ń lọ lọ́rọ̀ tiwa náà? Ṣé irọ́ ni, ṣòótọ́ ni? Gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá máa ń gbé yín trabayé. Ẹ̀yin tèmi, ìlú lé, ìlú lé, nǹkan ṣẹlẹ̀ oríṣiríṣi, gbàgbós lọ́tún lọ́sì láàárín àwọn ẹgbẹ́ APC ní, láàárín àwọn ìtókù ní ẹ lọ́rọ̀ owó náírà yìí lọ́tún lọ́sì, àwọn onímọ́tò onígbogbo ẹ̀ṣá, gbogbo ẹ̀ṣá ń ṣe gbàgbós mọ́ra wọn. Àwọn olóṣèré tíátà náà, àwọn gbajúmọ̀ náà, wọn ò gbẹ́yìn. Gbàgbós yìí ṣà ń lọ lóríṣiríṣi. Gbogbo eléyìí làwọn máa mú wá sí etí ìgbọ́ yín lénìí. Ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀ náà.
This is Baramatu Boys Live.
Orí ètò Bó Ṣe Ń Lọ náà la wà. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe ìlú, ọ̀rọ̀ ìlú, òṣèlú, níbẹ̀ láti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀, tá a ti máa mú lẹ́sẹẹsẹ. Ọ̀rọ̀ lórí owó náírà tuntun yìí, gbàgbós yìí ṣì ń lọ, gbogbo rògbòdìyàn yìí, kàkà kó sàn lára ìyá àjẹ́, líle ló ń le sí báyìí o. Kọ́lọ́n kó ṣàánú wa. Rògbòdìyàn ló ń ṣẹlẹ̀ lọ́tún lósì káàkiri, báwọn èèyàn kan ṣe ń dáná sí títì tó ń block gbogbo àwọn onímọ́tò tí wọn ò jẹ́ kó rọ́nà lọ. Bẹ́ẹ̀ làwọn kan lọ ń sun gbogbo àwọn ilé ìfowópamọ́ tí wọ́n ń ba àwọn nǹkan ìní jẹ́ ní ilé ìfowópamọ́. Bẹ́ẹ̀ làwọn kan ń ṣe ìwọ́de pé ẹ gbúdọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náírà tuntun yìí. Ara ni àwọn ará ìlú, àrówó gbà, àrówó jẹun, àrówó ṣòwò, àrówó ná. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Àwọn èèyàn ń kérora, wọ́n ń ké gbàjarè sí àwọn ìjọba. Látàrí ìdí èyí náà ni gómìnà ìpínlẹ̀ 10 láti ẹgbẹ́ APC ni wọ́n ti parapọ̀ báyìí láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó náírà yìí. Wọ́n ké gbàjarè sí ààrẹ orílẹ̀-èdè yẹn, Muhammadu Buhari, pé bàbá, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ gbá wa bá Emefiele sọ̀rọ̀ ní pé kó gbọ́rọ̀ tí Supreme Court sọ. Supreme Court ṣáà ti ṣe ìgbẹ́jọ́, wọ́n ti ní pé owó ti tẹ́lẹ̀ àti tuntun ká máa kọ́mọ lùbọ́, ká máa ná pọ̀ títí tí wọ́n máa fi ṣe ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ kí ló wá ṣẹlẹ̀ tí Emefiele ò fẹ́ gbọ́? Kí ló dé tí ìjọba ò fẹ́ gbọ́ sí Supreme Court lẹ́nu? Ẹ wọ́n ti jókòó báyìí, àwọn gómìnà ìpínlẹ̀ ti Èkó, Babájídé Sanwó-Olú, títí ìlú Kaduna, Nasiru El-Rufai, gómìnà ti Èkìtì, Bíọ́dún Oyèbánjí, títí ìlú Kogi, Yahaya Bello, àwọn náà pẹ̀lú àwọn gómìnà yìí tí wọ́n jókòó. Bákan náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà bá wọn nídìí ọ̀rọ̀ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ náírà tuntun yìí, tí wọ́n ń pe ààrẹ orílẹ̀-èdè yẹn, Muhammadu Buhari, pé kí wọ́n dábọ̀, kó dákun, kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí láti lè rí wípé ara tó ní aráàlú yìí, wọ́n wá nǹkan ṣe sí i, torí pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa bọ́ sórí báyìí.
Ẹ jẹ́ kọ̀ọ̀rẹ́ envelope yẹn báyìí. Owó mà ní. Wọ́n máa gbà lọ́wọ́ yín, kì í ṣe ní mo kì í old money. Wọ́n máa gbà lọ́wọ́ yín. Ẹ máa ná, ẹ máa ná, ẹ máa ná so.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ owó náírà tuntun yìí náà ni a ṣe wà. Láìpẹ́ la rí àwòrán kan nípa owó yìí tí èèyàn kan, ọmọkùnrin kan tó ń fún àwọn èèyàn ní ìwé pélébé tí wọ́n kó owó sí yẹn, envelope, tí a dẹ̀ rí pé òǹtẹ̀ ìlú títí gómìnà ìlú Ogun State ó wà lórí envelope yìí, tó dẹ̀ jẹ́ pé àwọn náírà, owó náírà ti tẹ́lẹ̀ yẹn ló wà nínú ẹ̀. Wọ́n ṣàn fún wọn pé ẹ̀yin náà ẹ gbà, ẹ lọ ná owó yìí. Àwọn ìyá yẹn wá sọ pé owó yìí àwọn ò gbà mọ́, àwọn èèyàn ò gbà mọ́, owó tẹ̀ ń fún wa yìí. Wọ́n ní ẹ má worry, wọ́n máa gbà á, ẹ̀yẹn ṣàgbá kẹ́ ẹ lọ ná. Ẹ kí lẹ wá fẹ́ sọ fún gómìnà ìlú wa báyìí tí wọ́n ṣe ètò ilé yìí fún yín? Àwọn ìyá yẹn ṣàn sọ pé àwọn owó tẹ̀ ń fún wa yìí, wọn ò gbà mọ́ o. Nínú àwòrán yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn èèyàn sọ pé ẹ̀hẹ́n, ara àwọn nǹkan tí ẹ̀ka CBN tó ṣe sọ pé ká pààrọ̀ owó náà leléyìí o. Gbogbo àwọn owó tí àwọn èèyàn ti kó sílé, tí wọ́n kó pamọ́ sílé, òun ni wọ́n wá ń pín káàkiri fún àwọn èèyàn báyìí o.
Ní ìgbà tó ti jẹ́ pé aṣọ ò bọ́mọ́ yẹ mọ́, ọmọ yẹ gangan ti wá máa ó ti fẹ́ máa rìn òwò ọjà fún rẹ̀. Owó tẹ̀ ń fún àwọn èèyàn yìí ẹ kò ṣeé ná mọ́, kò fẹ́ ní ìwúlò mọ́. Kí ni ẹ̀yin èèyàn mi rí sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Ṣé ojú àánú ni wọ́n ń ṣe fún àwọn èèyàn ni, àbí ó ní nǹkan míì nínú? Àbí kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe.
Ó máa gbà lọ́wọ́ yín. Ẹ dúró, ẹ dúró. Ó ti sọ, ẹ dúró, ẹ dúró. Ó ti promise pé ó máa gbà á.
We have already locked the bank.
The governor is coming back. Any mistake, we are coming back. So what do you say to the governor for this? What do you say? Ìyẹn ní kọ́kọ́ máa gbà lọ́wọ́ yín. Kí lè fẹ́ sọ fún gómìnà pé ó ṣe báyìí? Àmín Èdùmàrè.
Energy, I no get time for no enemy. Torí pé wọ́n lè tán mi.
Fi àkókò yìí ká fi gbé oríyìn fún àwọn tí wọ́n ń ṣe wá lárugẹ, pàápàá jùlọ àwọn gbajúmọ̀ olórin wa bíi Burna Boy, Tems àti Rema, tí wọ́n ti wà ní ìlú ọba báyìí ní ìlú USA lọ́hùn-ún ní Salt Lake City, tí wọ́n ń ṣe ètò ìdárayá fún ayẹyẹ NBA All-Star Game tí wọ́n ṣe ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ni wọ́n pè láti ilẹ̀ wa ní Nàìjíríà ń bí báyìí láti wá ṣe ètò ìdárayá fún àwọn èèyàn níbi ayẹyẹ eré ìdárayá yìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọmọbìnrin Tems ó ṣẹ̀ṣẹ̀ gba Grammy Awards tí a ṣetán láìpẹ́ yìí. Mo lérò pé látàrí ìdí èyí náà ni wọ́n tún fi ń pè pé ah, ọmọbìnrin yìí ó ní orin púpọ̀ lẹ́nu tó lè fi dá wa lára yá. Pàápàá jùlọ gbajúmọ̀ òṣèré wọn lọ́hùn-ún Gab Union, a rí àwòrán kan tí òun náà tó ń yẹ́ àwọn olórin yìí sí, pàápàá jùlọ Tems fúnra rẹ̀ tó sọ pé ah, ìwọ gangan ni queen, ìwọ gangan ni queen orin ní ilẹ̀ Nàìjíríà lọ́hùn-ún. Inú òun dẹ̀ dùn láti rí ọmọbìnrin Tems yìí. Kódà ó tún tẹ̀síwájú láti lè rí pé òun fi ọkọ òun, ìyẹn Dwayne, tóun náà jẹ́ gbajúmọ̀ eléré ìdárayá basketball, láti lè jẹ́ kó mọ Tems. Ẹ rí pé nǹkan ìwúrí àti nǹkan ìgbóríyìn fún ni àwọn ọmọ àwọn olórin yìí láti ilẹ̀ wa ń bìbà, ìyẹn Burna Boy, Tems àti Rema, òun ni wọ́n ń ṣe. A rí bí èrò náà bọ́ ṣe ń ta, tí wọ́n ń ké, tí wọ́n ń pariwo nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ń kọrin lọ́wọ́. Ó fi hàn wípé àti nílẹ̀ yìí àti lókè òkun ni wọ́n ti fẹ́ràn orin àwọn gbajúmọ̀ olórin yìí.
There's only one. There's only one. This is the queen. This is the queen.
Body has been returned to his homeland, Ghana. He was 31 years old. The contractor
Ẹ̀yin tèmi rò tí bó ṣe ń lọ náà la ṣe wà, mo lérò pé ẹ̀ ń bá mi lọ bí mo ṣe mú lẹ́sẹsẹ yìí. Gbajúmọ̀ agbábọ́ọ̀lù láti ìlú Ghana lọ́hùn-ún, Christian Atsu, ni a ti gbọ́n pé wọ́n jọ́lọ́hún nípè báyìí láti bí ọjọ́ mélòó tí wọ́n ti ń wá wọn látàrí ọ̀rọ̀ ìmìlẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Turkey lọ́hùn-ún. Wọ́n ti ń wá ọmọkùnrin yìí látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n rí òkú wọn níbi tí wọ́n kú sí. Wọ́n dẹ̀ ti ń gbé wọn lọlé báyìí láti lọ ṣe ètò ìsìnkú. Àwọn èèyàn jáde láti sọ̀rọ̀ oríṣiríṣi nípa ọmọkùnrin yìí. Àwọn ọ̀rọ̀ dáadáa dẹ̀ ni wọ́n sọ nípa ẹ̀ pé èèyàn tó láàánú ni, èèyàn tó ń gbìyànjú láti ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́ ni. Pàápàá jùlọ adẹ́rìn-pòṣónú Craze Clown náà jáde lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé ah, ikú ọmọkùnrin yìí máa dùn òun, ó dùn òun wọra, ó dùn òun dé inú eegun, torí wípé ó jẹ́ ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ fóun nígbà tí bàbá òun jáde láyé tí òun ò rí ọ̀nà tí òun lè fẹ́ gbà láti san owó iléèwé òun. Lórí ẹ̀rọ ayélujára náà ni ọmọkùnrin yìí ti kàn sí òun tó ti sọ pé ẹ má fòyà, má mikàn, gbogbo nǹkan tó nílò láti fi ka ìwé ẹ̀ yanjú pátá ni òun máa ṣe ìpèsè ẹ̀ fún ẹ. Látìgbà náà sì ni ó ti ń ran òun lọ́wọ́ títí títí tí òun náà fi di èèyàn ara òun. Ẹ̀yin èèyàn mi, ẹ rí nǹkan báyìí, kọ́lọ́run ọba kó jọ̀ọ́ kó bá wa tẹ́ ọmọkùnrin yìí sí afẹ́fẹ́ rere.
Reports falsely stated Atsu had been pulled from the rubble a day after the quake and taken to a hospital for body has been returned to his homeland, Ghana. He was 31 years old.
Olúwa Ọlọ́run Olódùmarè, gbogbo ọmọ Nàìjíríà wá síbí o. Jerusalem wa lágìjù ló ti gbọ́gbẹ́ àwọn ọmọ Ísírẹ́lì, aginjù tiwa láwà yìí. Gbọ́gbẹ́ wa Olúwa, Nàìjíríà bó ṣe wà kò tẹ́ wa lọ́rùn, pàápàá ìyá rẹ̀ bò wọ́n kò ní ìyá Nàìjíríà.
Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìlú wa Nàìjíríà, a nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà báyìí, pàápàá jùlọ àsìkò tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà yìí, kí Ọlọ́run kó má jẹ́ ká rí wàhálà, torí wàhálà gan ti ń wà lóríṣiríṣi látàrí ọ̀rọ̀ owó náírà yìí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a nílò àdúrà. Látàrí ìdí èyí la fi rí àwòrán kan tí gbajúmọ̀ òṣèré tíátà Mama Rainbow ní ìlú Jerusalem ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n dẹ̀ ń ṣe àkànṣe àdúrà fún ìlú Nàìjíríà. Nínú àwòrán yẹn, a rí tí wọ́n ń sọ̀rọ̀ pé ìlú Jerusalem làwọn wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí àwọn dẹ̀ ti gbáradì láti máa ṣe àkànṣe àdúrà fún ìlú wa Nàìjíríà, pàápàá jùlọ ní àsìkò tá a wà yìí. Ọlọ́run ọba kó jẹ́ kí ewu kó fò wá dá lásìkò yìí.
Bí ìlú wa ṣe rí kò tẹ́ mi lọ́rùn. Ọ̀wọ́n gógó epo, kò sóúnjẹ, wàhálà, ìdààmú, wọ́n fọ́ báǹkì, gbogbo ẹ̀ ká tó délé. Olúwa bá wa mú kúrò. Gbọ́ àdúrà wa, ká dé láyọ̀ àtàlàfíà. Gbogbo tá bá bèrè níbi kárí gbà. Jésù Olúwa wa, àmín.
Gbogbo nǹkan rí ni látọ̀run wá. Orílẹ̀ já mi lò nínú ibú láyé farapa.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ náà ní ètò. Mo lérò pé ẹ̀ ń gbádùn mi bẹ́mi náà ṣe ń gbádùn yín. Ní ìlú Ìjẹ̀bú Òde là ń lọ báyìí o. Gbajúmọ̀ olórin Àyìndé Wàsíù Marshal tí gbogbo wa mọ̀ sí K1 The Ultimate, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ilé ìgbafẹ́ kan tí wọ́n pè ní, wọ́n tún ní ilé ìtura ní bákan náà, ilé ìgbafẹ́ náà ní ìlú Ìjẹ̀bú ni wọ́n ṣe sí báyìí tí wọ́n pè ní MRR. Àwọn èèyàn ti ń kí wọn lọ́tùn lósì pé wọ́n kú oríire fún eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí yìí. Àwọn tí wọ́n jọ ń kọrin náà, àwọn tó jọ jẹ́ akọrin àti àwọn gbajúmọ̀ bíi tiwọn náà nínú agbo òṣèré tíátà, gbogbo wọn náà ti jáde láti wá kí wọn pé, "Ah, bàbá o, eléyìí tẹ́ tún fà kalẹ̀ yìí, ah ah, eléyìí gangan ló tún pè ní aláràǹbarà, ẹ kú oríire náà." Gbogbo àwa náà tá à ń gbìyànjú láti ṣerú nǹkan báyìí, Ọlọ́run á jẹ́ kí àwa náà ká lè ṣerú ẹ̀. Àbí báwo ni ẹ̀yin èèyàn mi?
Tó fẹ́ kó jọmọ aláyọ̀ kó tọrọ. Orí ni mo lò tí gbogbo ẹ̀ fi ń bọ̀ sí Àyìndé.
There was an incident that happened in court. My son was supposed to have come to court. They said my son should come to court. And the day I was supposed to bring my son, he was aware. We were both in court. And they said, "You know what? This court has been adjourned. In the next 2 weeks, we need you to come to court with your son." His father was sitting down here. I was sitting down there with my own lawyers. Next 2 weeks, I came to court with my son, dressed him all up, proud that he was going to come and see his father. At least his father would see him after such a long time. Churchill did not show up in court for that day. Even the judges asked the lawyers, the man who is here saying he loves his son did not show up on the one day, the one and only day that your son was supposed to be present in court, because they wanted to see how he was faring, how he looks, if it was my, they wanted to know how I've been taking care of my child. This man did not show up, and he had not seen his child for months before then.
Ẹ̀yin tèmi, gbàgbós kan ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa gbajúmọ̀ òṣèré tíátà ti Gẹ̀ẹ́sì Tonto Dikeh àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Churchill. Ọ̀rọ̀ yìí ti ń lọ, ó ti ń lọ tipẹ́tipẹ́, tó jẹ́ pé ó tiẹ̀ yẹ kí gbogbo ó yẹ kó ti dalẹ̀ lórí ọ̀rọ̀, ṣùgbọ́n ọdọọdún ó wá dà pé ọdọọdún tí ọmọ tí Tonto Dikeh tó bí fún ọkùnrin Churchill yìí, tí wọ́n bá ti ṣe ọjọ́ ìbí, ó dà pé ọdọọdún yẹn ló máa fi ń ṣe remembrance gbogbo gbàásgbòsì yìí, torí pé kò tiẹ̀ wá yé wa mọ́ báyìí. Ó ṣẹlẹ̀ wípé ọmọ kan tó wà láàrin Tonto Dikeh àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ yìí ni ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí láìpẹ́ yìí, tí bàbá ọmọ yìí tí ó jáde lórí ẹ̀rọ ayélujára láti wá kí ọmọ yìí fún ayẹyẹ ọjọ́ ìbí. Eléyìí ló bí ìyá ọmọ yìí nínú, ìyẹn Tonto Dikeh, tó fi sọ pé o ò ní ẹ̀tọ́ kankan láti máa kí ọmọ yìí fún ọjọ́ ìbí ẹ̀, ọmọ tó jẹ́ pé o ò ṣètọ́jú kankan lórí ẹ̀, o ò mọ bó ṣe ń jẹ, o ò mọ bó ṣe ń mu, o ò fowó ránṣẹ́, o ò ṣe nǹkan kan láti lè rí pé ìtọ́jú àti ìtẹ̀síwájú wà fún ọmọ yìí. Ó wá lórí láyà èní kan ṣoṣo tó jẹ́ ọjọ́ ìbí ẹ̀, ó wá fẹ́ máa fi ṣe kinní lórí ẹ̀rọ ayélujára.
Ọ̀rọ̀ yìí ṣàn lọ ran lóríṣiríṣi, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òkò ọ̀rọ̀ síra wọn gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ náà ni nígbà tí ìpínyà ṣẹ̀ṣẹ̀ dé sáàárín wọn, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí lọ gbàgbó lóríṣiríṣi, ó tabára lé, ó tabára oko, gbogbo àwọn ẹbí ọmọkùnrin yìí gan pàápàá ni ọ̀rọ̀ yìí ta bá. Ọ̀rọ̀ yìí tí wọ́n lọ lórí ìrànràn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo nǹkan tó bá ti wà ní orí ẹ̀rọ ayélujára, kí wọ́n má tí ì fà á dórí ẹ̀rọ ayélujára. Tó bá ti di pé ẹ ti ń fa ọ̀rọ̀ tó ti ń dé orí ẹ̀rọ ayélujára, bóyá Instagram ni àbí Facebook ni àbí nǹkan kan, ó di dandan kí àwọn èèyàn náà kí wọ́n bá wọn dá sí i. Ibẹ̀ ni àwọn èèyàn ti wá ń dá sí lóríṣiríṣi. Àwọn kan tiẹ̀ ń pe Tonto Dikeh pé àá ní level tó dé yìí, ní àpèrè ibi tó dé yìí, o ò nílò fún gbogbo nǹkan tí ò ń ṣe yìí. Ọmọkùnrin yóò bẹ ọ tọ́jú ọmọ, ṣùgbọ́n òun tọ́jú ẹ̀ nírọ̀rùn, òun ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lórí, Ọlọ́run dẹ̀ ń gbà fún ẹ. O ò nílò láti máa ṣe gbogbo awuyewuye tó ń ṣe yìí mọ̀, gbà fọ́lọ́run kó o tẹ̀síwájú ní tiẹ̀. Ṣùgbọ́n ó dàbí pé báwọn kan ṣe sọ ní dáadáa, bẹ́ẹ̀ náà ni àwọn kan ṣe sọ ní burúkú, tó jẹ́ pé ó bọ́ sí àpò ìbínú Tonto Dikeh. Gbajúmọ̀ òṣèré tíátà Folúkẹ́ Dáramọ́lá náà wà lára àwọn ẹni tí ọ̀rọ̀ yìí tabà tó fi di pé gbàgbòsí ó ń lọ lóníranran. Tonto Dikeh sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi sí Folúkẹ́ Dáramọ́lá pé kó jọ, òun mọ̀ pé ó ju òun lọ, ṣùgbọ́n kó má jẹ́ kó di pé òun máa máa wọ tuurutu bí ẹni tó jẹ́ pé ẹgbẹ́jọ ni àwọn, kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó má dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín òun àti ọmọ òun, pàápàá jùlọ àti bàbá ọmọ òun. Ẹ̀yin èèyàn mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ná? Báwọn kan ṣe ń sọ pé àtúntò ọ̀rọ̀ yìí tí ó ti pẹ́ jù, ẹ tẹ̀síwájú, fọmọkùnrin yìí sílẹ̀. Bákan náà ni àwọn kan ṣe sọ pé rárá o, ọkùnrin tí ò bá mọ láti ṣe ojúṣe ẹ̀, ó yẹ kó máa wọ tuurutu, irú àbùkù bẹ́ẹ̀ ni ó yẹ kó máa fi kàn. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn wa nílé, kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Torí pé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ láàárín àwọn gbajúmọ̀ nìkan, oríṣiríṣi àwọn èèyàn ni ó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tí ìpínyà bá ti dé láàárín wọn, oríṣiríṣi wàhálà ni ó máa ń fà sílẹ̀, tó jẹ́ pé wọn wá tiẹ̀ ní mọ bó ṣe lè máa gbé, tó jẹ́ pé ìrẹ́pọ̀ máa wà láàárín wọn. Ọmọkùnrin Churchill tó jẹ́ bàbá ọmọ òun náà jáde láti wá sọ pé àá, òun sọ pé mi ìtọ́jú ọmọ, ìwọ tó jẹ́ pé o ò gbà mí láyè kí n ti ẹ̀rọ ọmọ yìí sójú, mo délé ìwé ọmọ yìí, wo ò jẹ́ kí wọ́n fún mi láyè láti wọlé láti rí ọmọ, ó wá sọ pé mi ìṣètọ́jú ọmọ. Tonto Dikeh, tẹ̀síwájú pẹ̀lú ìgbésí ayé ẹ, fi mí lọ́rùn sílẹ̀, jẹ́ kí n ṣe tèmi.
Before then. This man came to court. I'm sure it's look at the court paper. He came to court and his lawyers asked the judge to tell me, to ask me that I was going to be the one to foot his bills to court. After marrying you with my money when I am not an Indian woman, after feeding you, after clothing you, after making you a man, making you who you are, putting you in the public eyes.
Ìkúnlẹ̀ abiyamọ ọ̀kọ́lọ́run bá kó máa ṣàánú wa pẹ̀lú gbogbo rògbòdìyàn ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri yìí. Láìpẹ́ yìí la gbọ́ pé ọkọ̀ kan tó ń kó àwọn ọmọ iléèwé gíga láti iléèwé Madonna University, tó jẹ́ pé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìjọba ti sọ pé lásìkò ìdìbò yìí kí àwọn ọmọ iléèwé kí wọ́n máa lọ sílé láti lè rí i pé wọ́n kópa nínú ètò ìdìbò yìí. Eléyìí ni àwọn ọmọ yìí fi ń gbéra láti iléèwé Madonna, iléèwé gíga Madonna ní ìlú Port Harcourt lọ́hùn-ún, tí wọ́n ń kọrí sí ilé ní Taraba, kó tó di pé ìjàmbá ọkọ̀ yìí ṣẹlẹ̀, tó dẹ̀ di pé mọ́tò náà, ọkọ̀ náà tó ń gbé wọn, ó jóná ráúráú. Nínú àwọn 18 tí wọ́n wà nínú ọkọ̀ yìí, àwọn mẹ́jọ ni wọ́n ti ṣaláìsí báyìí, tó dẹ̀ jẹ́ pé àwọn ìtókù wọn ṣì wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú. Kọ́lọ́run Ọba kó bá wa dá wọn sí. Àwọn tí wọ́n dẹ̀ kú náà, kọ́lọ́run Ọba kó bá wa rọ àwọn òbí wọn lójú. Ẹ̀yin tèmi, àríjù báyìí lọ lórí ètò lénìí. Mo lérò pé ẹ gbádùn ètò gẹ́gẹ́ bí èmi náà ṣe gbádùn ẹ̀. Ó kàn tiẹ̀ dàbí pé kí n má lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé, ilé ti tó lọ. Tí ẹ bá wá tí wọ́n fẹ́ máa rí mi lẹ́yìn ètò, ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell. Bẹ́ẹ̀ ni, ẹ lè tẹ̀lé mi ńbẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò tó yanrantí. Gbogbo ayẹyẹ èyíkéyìí tí ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wa kí a wá bá yín ṣe àkálẹ̀ ètò tó múnádóko. Bákan náà ni ẹ̀yin oníkàràkátà wa, ẹ má gbàgbé pé à ń ṣe ìpolówó ọjà tó múnádóko ní iléeṣẹ́ Kí la rí gbọ́ ń bí. Ẹ kàn sí wa ní orí gbogbo ẹ̀rọ tó wà lórí àwòrán yín báyìí. Ẹ tún lè pè wá lórí àwọn aago yìí láti lè rí i pé a bá yín ṣe àwọn àkálẹ̀ ètò tó yanrantí. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ó dàbọ̀.